Hey, hey, ìyàwó ẹ nífẹ̀ẹ́ báyìí o. Ó fi tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, taratara ó fi nífẹ̀ẹ́, ó ń pọ́n ẹ lé gidi. Bó ṣe ń fìfẹ́ hàn sí ẹ ní ń pọ́n ẹ lé. Ó fi owó ọwọ́ ẹ̀ nífẹ̀ẹ́, ó fi ẹwà ẹ̀ nífẹ̀ẹ́, ó tún fi sùúrù nífẹ̀ẹ́. Ìwọ náà dé mọ̀. Tó jẹ́ pé tó bá ṣáà ti rí ẹ báyìí, gbogbo nǹkan tó ń ṣe ti tán. Ìwọ náà mọ̀, ó mọ̀, ó mọ̀ nínú ọkàn ẹ̀ pé ó nífẹ̀ẹ́ bàjẹ́bàjẹ́. Ah! Ó wá tara bẹ́ẹ̀ pé ó nífẹ̀ẹ́, ó wá ń tẹ̀lé báṣubàṣu, ó ń ṣe yánmayànma, ó ń fẹnu tẹ́ńbẹ́lẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, wàá fẹnu tẹ́ńbẹ́lẹ̀ ìyàwó ẹ̀ ṣàkàtà láàrin ẹbí, láàrin àwọn ẹ̀gbọ́n àbúrò ẹ̀gbọ́n, wàá fẹnu tẹ́ńbẹ́lẹ̀ yakata, wà ní kí ló kàn ẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún bó ṣe wà yẹn, ìfẹ́ tó ní sí ẹ̀ ló jẹ́ kó hùwà anyhow. Ìwọ gbàgbé wípé ìlà tí ń rí báyìí ló wà láàrin ìfẹ́ àti ìkórìíra. Ṣé mọ̀ pé ìtọ́jú oríṣi méjì ló wà téèyàn máa ń fún ọkùnrin? Ìtọ́jú adé mi, kí lẹ fẹ́ jẹ, kí ni kí bá ń ṣe sílẹ̀, àti ìtọ́jú oúnjẹ nìyẹn lọ gbé. Wo bó ṣe rọra ń ṣe ìtọ́jú adé mi fún ìrora, dúró lórí bẹ́ẹ̀ kó máa pọ́n òun náà lé, nítorí èèyàn ní ẹlẹ́ran ara dẹ̀ ní ẹ̀jẹ̀ ló rìn lára ẹ̀. Bó o ṣe ń ṣe síàsíà yẹn, tó ń fi ìwà bá nínú jẹ́ yẹn, tó bá fún ẹ ní díẹ̀ kékeré nínú ìpín tá à ń pè ní dose ohun tó ń ṣe fún, o lè má lè gbà á. Torí náà, tó o bá níyàwó tó ń pọ́n ẹ lé, tó ń bàbàrà ẹ, fìfẹ́ wọn sí kó bàbàrà ẹ, á lè tún fún ẹ sí gbogbo nǹkan ló máa fi kẹ́ ẹ sí, ìwọ gan ọkàn á balẹ̀. Má ṣe kọjá àyè, má ṣe kọjá ara ẹ. Nífẹ̀ẹ́ ìyàwó tó nífẹ̀ẹ́ padà, ìyàwó tó pọ́n ẹ lé, pọ́n ẹ lé padà. Àwọn obìnrin ibi tá a lẹ sí nìyẹn. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ wa lọ́nà mẹ́ta, àwa á fún ní ìlọ́po lọ́nà 20, lọ́nà 30, lọ́nà 100 pàápàá láàfin nífẹ̀ẹ́ ọkùnrin bẹ́ẹ̀ padà. Kí ló tún dé? Kí ló tún kù lẹ́yìn náà? Má yẹpẹrẹ ìyàwó ẹ, ìfẹ́ hàn sí i pé lórúkọ tó dùn. Bó ṣe ń ṣe sí ẹ gẹ́lẹ́ tí ìwọ náà rí nǹkan tó ń wù sí ẹ tí ìwọ náà fi ń dùn yẹn, ìwọ kò ṣe díẹ̀ padà sí nínú ẹ̀, wàá rí bó ṣe máa ṣe ìlọ́po ìlọ́po fún ẹ. Ẹ̀yin baálé wa náà, ẹ jọ̀ọ́ náà, à ń bẹ̀bẹ̀ ń sìn ni o, ẹ má jà àdásá gidi o.